Ó yá, máa bọ̀, máa bọ̀.
Ìwọ ẹ má ṣe bá
Kí ló ṣe ẹ́? Kẹta ní kọ́ who's that?
Èmi ni sir.
Kí ni wọlé tó bá máa wọlé jọ? Kí ló mí pé wọ́n ní sà?
So,
Yes, kó bá mi kí mọ́mí ẹ.
Yes, sir.
Kó o sọmọ jẹ́jẹ́.
All right, sir. Yes, sir.
Okay.
Yes, sir.
Orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú. Idiot. You are an idiot. Orí ẹ ò pé. Iṣẹ́ tó wá ṣe nìyẹn, kí nǹkan tó wá ṣe mí nìyẹn.
Ẹ má bínú sir.
Kí má bínú for what? Kí ló wá bí? Kí ló wá ṣe?
Mo ní kí n wá fi memo ta ẹ̀ṣẹ̀ kọ wọ̀nyí ni.
Okay, so memo ni ìdí ọmọ ọlọ́mọ tó ń wò lọ. Tó mọ̀ pé family member mi lọ, oníbọ́mọ yẹn ṣe kúnlẹ̀ ẹ̀ méjèèjì bí tó lẹ̀ rìn lọ, ó dẹ̀ wò díẹ̀ lọ to the extent pé ìdí ó almost dá kiri tó ọmọ yẹn wọ̀. Ibẹ̀ ló ti fẹ́ sign document.
Yes sir.
Okay, yes, ìdí ló ti fẹ́ sign document. Ayé lé ẹ̀ ò ṣe slow motion. O ò mọ̀ gbàgbọ́ máa mú ẹ.
Aláròyé o. Aláròyé o. Aláròyé gbére tuntun dóde o. Àkọlé eré alárinrin Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Eré àwòrẹ́rìn, àwòkọ́gbọ́n, àwàdà ẹ̀rín tàkìtì. Àwọn òṣèré apanilẹ́rìn jàǹkànjàǹkàn ló máa kópa. Yétúndé ojú tó sọ̀rọ̀, ọmọbìnrin tó yí gbogbo ọkùnrin lórí. Àwòtúwò lójú afẹ́. Yétúndé ọmọge awẹ́lẹ́wà àyàntójú bọ̀lọ̀bọ̀lọ̀. Iléeṣẹ́ Aláròyé dé láti pa tọmọdé tàgbà lẹ́rìn. Aláròyé o. Ẹ dẹ́kun ẹ fìdílé nǹkan. Aláròyé o. Ká lọ wo Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Aláròyé o. Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá.
Ká ní mo lọ rí aṣọ oní 10,000 yẹn ni, ah, ìyẹn ni ò bá ti dájú. Àkànrà gbélé ní 100,000, èrè ₦90,000 la máa jẹ lórí ẹyọ kọ̀ọ̀kan.
Oh my goodness, ó dùn mí gan-an.
Ṣebí?
Honestly, ó dùn mí gidi gan tí mo lè ti ń calculate báyìí pé ah, báyìí pé èrè 90,000 yẹn la rí ni. Ah, oh my God.
Ó bá ní kò bàjẹ́, ₦80,000 náà wà òkè. Nǹkan tá a kàn máa ṣe ni pé a kàn máa increase àwọn èèyàn tá a fẹ́ taṣọ fún ni. Bá ṣe ń wo bí 100 people tẹ́lẹ̀tẹ́lẹ̀, a wo bí 200 people nísìnyí, ó kù ìyá wọn ni wọ́n máa sìn.
Wàá ṣeré, Rosie the magic girl, ọmọ mi.
Say that again, baby.
Rosie the magic girl.
Ah, eléyìí.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, kú àdúró tì mí.
You're welcome.
So how far bye?
Ah, a wà lẹ́nu ẹ̀ náà ni. How far pẹ̀lú Káyọ̀dé?
Wọ́n ń bẹ owó yẹn náà ló ṣì ń sọ̀rọ̀ ló ń béèrè. So mo dẹ̀ ti ń wá ọ̀nà tí máa ṣe make arrangement. Mo mọ̀ pé tí n bá jáde nísìnyí báyìí, by the time tí máa fi ní mo wọlé padà, owó máa wọlé, mo máa send ẹ̀ sí.
Well, èmi ní ìdánwò láti lè tètè deposit fún aláṣọ yẹn kó tó di pé ó tún máa gbé gbogbo àwọn tó wà nílẹ̀ yẹn. Tó bá ti lè gbélẹ̀ àti rí the same pattern of aṣọ, ó máa difficult, so I need money.
Máa wọ̀nyí náà ni mo sọ ń sìn báyìí. Mo ń jáde. By the time tí máa fi dé, ó máa jáde.
Ọlọ́ládé packaging pọ̀.
Ah, ọmọ, má worry.
Ìyá wọn.
Ṣe bó ṣáà máa sùn bíbá ilé ni? Ibi báyìí ló máa sùn, mo ní pẹ́ dé, mo ní pẹ́ wọ kitchen.
Sùn bọ̀ sùn bọ̀ ni.
Jẹ́ anything tó bá wù ẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bí
Lọ́lá, kí ló dé tó pè mí bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Mi ò wá sí ibà láàárọ̀ báyìí. Ah,
Ẹ má bínú. Ẹ má bínú.
Kí ló dé? Kí ló dé? Bá mi sọ̀rọ̀. What happened?
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀.
Irọ́. Come ah, stop this. Ah, má máa sunkún ta gbangba bí eléyìí. It's alright. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. It's alright.
Mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn. Ẹ
Ọ̀rọ̀ bá wo, bá mi sọ̀rọ̀ náà.
Ẹ wo Ọ̀túnba, mo ti dáràn, nǹkan ti ṣe mí.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Ẹ wo owó kan ní ọ́fíìsì wa ní báńkì tó wà in my care. Bí inú safe tí mo kó pamọ́ sí. I locked it. No, I'm very sure I did. Ìgbà tí màá fi dé ní àárọ̀ ọjọ́ kejì, tí màá ṣe unlock safe yẹn báyìí, bí mo ṣe bá nǹkan kan bẹ̀ mọ́ ni.
Irọ́ ni.
Bí mi ṣe bá nǹkan kan bẹ̀ mọ́ nìyẹn.
Sọ́jà ni wọ́n já safe yẹn.
Wọ́n já o, wọ́n já o, mi Mọ ẹni tó lọ ṣe key, extra key tó fi unlock ẹ̀. Neat job náà ṣe o, mi ò mọ o, mi ò Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n ṣe wọ́n kówó bẹ́ẹ̀ wá ti padà. Oh, ẹ wá, okay, da, okay, it's alright. Má sunkún mọ́ tẹ́ ẹ tá ṣé owó tó kó pọ̀?
Ah, ó pọ̀ díẹ̀ o.
Bí èlò?
₦2 million.
₦2 million, ₦2 million.
₦2 million.
Oh, ah, ayé ò lè mà ní dáa o, ó lè máa lọ́rùn o.
Ẹ má ṣe pé.
Ok, ó yá, ìwọ má sunkún, ìwọ má sunkún. Pé ń sunkún yẹn, ó fẹ́ máa, ó lè jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sí sunkún.
Ṣe rí mi bóyá mi bá ṣe ti wà lẹ́wọ̀n báyìí.
The thing is, Ah, irọ́ ni, ẹ̀wọ̀n báwo? Irú wọ lẹ́wọ̀n?
Ọpẹ́lọpẹ́ boss mi, máníjà ló ṣàṣàánú mi ṣá. Wọ́n wá so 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 lé ní ẹ̀.
Jóná, ṣé máníjà yẹn ọkùnrin ní àbóbìnrin?
Ah, obìnrin ni wọ́n, bí grandma ni wọ́n, dàgbà wọn.
Ìyẹn, ó dà bẹ́ẹ̀.
Wọ́n ṣàlọ́lọ́run ló fún mi. Wọ́n ṣà sọ pé ókè o, pé àwọn ò tí ì ní jẹ́ kán take care up, wípé but kí n make sure pé owó yẹn o léni eléni, kí n wá bí mo ṣe máa rí. Ẹ rí bí mo ṣe kúrò, bí mo ṣe ń sáré bọ̀ nìyẹn, pé kí n wá bí mo ṣe wá rí, pé tí mo ò bá ti rí, then ọ̀rọ̀ yẹn máa escalate omi ìmọ̀ nǹkan tí máa ṣe báyìí. Ẹ wo láti máa bá mi feeling suicide, I feel like killing myself.
2 million. Máa sọ yẹn, wo ni suicide náà rọ̀ yìí?
Ẹ wo lọ́mú máa para mi.
Lọ́la, stop ẹ̀. Ah, ó ṣe máa para ẹ? Tó bá para ẹ, kí ni nǹkan tó wá dà fún mi? Ah, èmi náà para mi tẹ̀lé ẹ nì.
Àì má kú ọkọ.
Kí n má kú.
Ọ̀dẹ bá ti kú, kí ló tún kù?
Ìwọ náà yé sọ̀rọ̀ kú. Ok, wá, kí ló pa? Ah, 2 million, 2 million, 2 million. Ah, ṣé o ò rí kankan náà rárá? Ah,
Actually mo ní kò kí ṣe 2 million bá pọ̀ jù fún yín, èmi ní 1.2 lọ́wọ́. So tí bá rí sí, I'll be so happy.
Ok, ₦1.2 million ti wà nílẹ̀.
Bẹ́ẹ̀ sá.
Ok.
Bẹ́ẹ̀ sá.
Yẹn wá sórí. Ah, ṣé bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kò yẹ pé owó kan wà nílẹ̀ bí alára, but mo lè bẹ́ẹ̀ dúra. Ok, ṣé kí n nà fún ẹ? Bá a ṣe jẹ́ síra wa.
Bẹ́ẹ̀ sá. Ah, yẹ kẹ́ mú.
Mo ṣe lè dúra ₦600,000. Báyìí báyìí.
Inú wa òkè sá.
Ẹ̀hẹ́n, tó bá máa dìrọ̀lẹ́, máa wá balance tó kù.
Yes sir. That would be nice. Ah, you're such a darling.
Ìyẹn ńkọ́?
Thank you, sugar pie.
Wá jẹ́ kórìí máa wú jáde kúrò bẹ́ẹ̀.
Honeycomb.
Káàká wọ́n para mi ò pẹ́ move.
Ẹ má jẹ́ kó mú.
Ara mi, oh, stop it.
Ẹ ṣe rí ẹ sáré ṣe báyìí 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 wọ́n gbé wọ́n.
Ẹ wo, ok. So sọ fún manager ẹ pé kó fún mi ní time díẹ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ojú.
Wàá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiẹ̀. Ṣó yẹ? Ẹ̀hẹ́n, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wàá sọ fún pé ẹ̀ kọ́kọ́ di eléyìí mú ná, tó bá dìrọ̀lẹ́, balance àyọjú. Ó yá, ó yá, ó yá, tẹ, ó yá, send the account, ó yá, send it. Àbí ó yá, tẹ tẹ, mo ti ṣí app mi. Ó yá, tẹ.
Ó nìyẹn.
Ok, account yẹn náà ni.
Ẹ mo ti fi báńkì ẹ̀.
Ẹ̀hẹ́n. Ah, ah, irú wọ ta ló fẹ́? Ah, irú wọ ò dánú ẹ̀wọ̀n o. Ah, ò fi tẹ̀ ẹ̀wọ̀n rárá. Ah, ah, ẹ̀wọ̀n báwo?
Ah, Ọ̀túnba, you are the best.
Ó yá. Ó ti
You are the best.
Ó yá, ó ti lọ.
Ó ti wọlé.
Ẹ̀hẹ́n.
Ah, Ọ̀túnba, oh my goodness.
Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni mí.
Ọ̀túnba, my sugar pie.
Ó yá, ó yá. Ó yá, ó yá.
Ah, ó yẹ kẹ́ trust na.
Ó yá, Ó ti jẹ́ tí ó túmọ̀ bí etí mi jù.
Ah, Ọ̀túnba, ẹ̀yin náà máa gbà.
Orin mi.
Ṣé rí lè tẹ̀ ṣe?
Ó yá.
Ẹ má worry. Ah, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ tètè máa lọ, tètè máa lọ.
Ẹ ṣé gan.
Ọlá o.
Ah, ah, mọ́júmọ́.
Ẹ, ọlá.
Kẹ́lẹ́lẹ́.
Yé! Ah, ọ̀la dé tán. Ah! Ah! Mi ní sunlé. Mi ní sunlé. Ọ̀. Wo, 600,000 ti lọ. Ọwọ́ mẹ́fà àkọ́kọ́ lọ lọ. 1K, 100K per round. Mẹ́fà. Ah! Àwọn lọ́lá. Ó dà. Wú! Jẹ́jẹ́ láyé gbà. Ọkùnrin ni ẹ́, ò ṣe.
Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé, ojú tó ń sọ̀rọ̀ ẹlẹ́yinjú ẹgẹ́. Yétúndé.
Nìyẹn sìn.
Èló ni ₦1 million, Lọ́lá?
Owó ni o.
Ẹ no, tá a bá ń sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Èló ni ₦1 million?
Mílíọ̀nù lẹ́ ń pè bẹ́ẹ̀, owó ni. Ẹ wo, ṣe náà fojú olè wò mí ní báǹkì wa o. Wọ́n rò pé mo jalè ni. Àwọn ọlọ́mọ jẹ́ ká rí nǹkan tó máa borúkọ èèyàn jẹ́. Orúkọ mi ti fẹ́ bàjẹ́.
So I ask you again, how much is ₦1 million tó sọ pé wọ́n fẹ́ fi máa yẹ̀yẹ́ ẹ̀? Ìgbà tí mò ń sọ fún ẹ, tí mò ń sọ fún ẹ tó ká gidi borí bí ẹ bá ibo, ó wá ń tẹ̀lé òyìn Ọ̀túnba. Ọ̀túnba, mò ń sọ fún ẹ, ok, gbogbo ẹ̀ délẹ̀ sí, kí lọ́túnba fẹ́ ṣe fún ẹ? Kí lọ́túnba máa ṣe? Ṣọ́túnba máa kó ₦1 million fún ẹ?
Ẹ tí ẹ jẹ́ ń sọ nǹkan fún yín tó máa yà yín lẹ́nu. Ọ̀túnba tèmi Ọ̀túnba wọ́n wá ń bè mí, wọ́n sọ fún mi pé kí mi jọ o, àwọn fẹ́ ṣe contract kan, kí mi jọ, kí mi yá wọn lówó. Èmi ọmọ kékeré ara mi, kí n yá wọn lówó.
Ìwọ ọmọ kékeré ara ẹ wo, Ọ̀túnba wa mọ̀ yẹn. Ṣé Ọ̀túnba mọ̀ pé yàn kéré? Ọ̀túnba tó lè rí ọmọ primary school tó ń lọ tó ní sweet, Ọ̀túnba lè yá sweet yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀túnba sọ fún pé the next day òun ara sweet míì fún.
Really?
Ọ̀túnba kò mọ ọmọdé, kò má gbà, ó máa yáwó lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ní dá padà, kò ní dáwó yẹn padà. Ẹni tí wọ́n ń tẹ̀lé kiri nìyẹn.
Ah, ló má tiẹ̀ jẹ́ ń ṣe rẹ̀.
Ó máa jẹ ìjẹrẹ ẹ̀ táwọn máa bá yín sọ borí wálẹ̀, jẹ́ káwa tọ́jú ẹ, jẹ́ káwa tọ́jú ẹ. A máa ṣe falafolo gírí mú dẹ̀ tí bá ẹ sọ̀rọ̀ tó.
Mo ti gbọ́, èmi náà ṣáà níwájú yín báyìí.
Anyway, no problem. Máa send ₦1 million yẹn sí ẹ̀ sìn.
Oh.
Ní kí ni ó bẹ̀rẹ̀ nìyẹn. Màá tí bá send 1 million yẹn sí ẹ tán, màá tún ṣe another 500,000.
Ah, Zaddy!
Tó fi máa tọ́jú ara ẹ̀. Tó gbàgbé pé ní ló dá o.
Mo gbàgbé tí mo ṣe fẹ́ kẹ́ máa fìlẹ̀ láti sìn.
Ó pa mí o, ó pa mí o, jẹ́ sáré ṣe.
Zaddy, Zaddy. Èlò ẹ má ṣe lẹ́ máa fi kún.
Mo ti ṣe 1.5 sí ẹ.
Oh my days, that's my Zaddy.
Lójú kò mú ò lọ.
Ó yá, máa bọ̀, máa bọ̀.
Ibo ẹ má ṣe bá ẹ mo ẹ ní sùn.
Kí ló ṣe ẹ́?
Ewé.
Ṣáṣá ní ìwòsàn who's that?
Èmi ni sir.
Kí ni wọlé tó bá máa wọlé jọ? Kí ló mí pé wọ́n ní sà?
So,
Yes, kó bá mi kí mọ́mí ẹ.
Yes, sir.
Kó o sọmọ jẹ́jẹ́.
All right, sir. Yes, sir.
Okay.
Yes, sir.
I don't want peace. I want problems always.
Orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú. Idiot. You are an idiot. Orí ẹ ò pé. Iṣẹ́ tó wá ṣe nìyẹn, ṣé nǹkan tó wá ṣe mí nìyẹn?
Ẹ má bínú sir.
Kí má bínú for what? Kí ló wá bí? Kí ló wá ṣe?
Mo ní kí n wá fi memo ta ẹ̀ṣẹ̀ kan wọ̀nyí ni.
Okay, so memo ni ìdí ọmọ ọlọ́mọ tó ń wò lọ. Tó mọ̀ pé family member mi lọ, oníbọ́mọ yẹn ṣe kúnlẹ̀ ẹ̀ méjèèjì bí tó dẹ̀ rìn lọ, ó dẹ̀ wò díẹ̀ lọ to the extent pé ìdí ó almost dá kiri tó mọ ẹ wọ. Ibẹ̀ ló ti fẹ́ sign document.
Yes sir.
Okay, yes, ìdí ló ti fẹ́ sign document. Ayé lé ẹ̀ ò ṣe slow motion. O ò mọ̀ gbàdọ́ máa mú ẹ.
Yes sir. Lady yẹn, a dìjọ lọ sí school ni, kódà gan àjọ jáde ni. Ṣẹ̀rí mo wá, ó wá ń yà mí lẹ́nu pé ìgbà tó ń lọ, mò ń wò ó, kò dẹ̀ kí mi, kò ṣe nǹkan kan.
Ẹjọ́ kó kí ẹ, ìwọ gẹ́gẹ́ jẹ́ gẹ́gẹ́ bí president àbí governor àbí gbà tó wọlé débi ó wọlé ó gbé fáìdà ní orí kó kí ẹ. Báwo ló ṣe mọ̀ ẹ́ rí? Ok, ìgbà tẹ wà school, ṣé ìrìn yín papọ̀ tó fi máa kí ẹ ìgbà tó rí ẹ?
Ah, kò sí nǹkan tó fẹ́ join èmi àti ẹ̀ papọ̀ ńgbà tá a jọ wà ní school, nítorí bó ṣe wà yẹn, àwọn lecturer nìkan ló máa ń ta sí. Ó dẹ̀ máa ń fá wọn lórí ni.
Ó máa ń fá wọn lórí, yányán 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 yányán, ó máa ń fá wọn lórí. Ta ló fá lórí? Ta ló fá lórí níwájú ẹ?
Yes sir, HOD department wa, máa yẹn ó lọ yáwó ní bank kó fi ṣe roofing nílé ẹ̀. Girl yìí ó gba gbogbo owó yẹn lọ́wọ́ ẹ̀ ni o, ó fá wọn lórí dànù dànù.
Wẹ́n sọ̀hún, sọ̀hún, ó lè ní ẹ, òun wá, òun fẹ́ máa sọ̀rọ̀ kí n wá nǹkan fún ẹ àbí? Gẹ̀yẹn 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 tó pa, ó yá, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ jẹ́ gbọ́ tó mọ̀?
Lọ́lá, Lọ́lá de packaging. Mo mọ̀ dáadáa bí ẹni mo wó.
Ok, excuse ẹ, ẹ ṣe Mr. Mọ̀yàn káàkiri. Excuse me, ṣé èmi jọ HOD yín school? Àbí mo jọ vice chancellor yín Ọ̀yọ́ dì? Gbé kíní lọ́kọ̀ jáde kúrò ní ọ́fíìsì fún mi. Jẹ́ vice chancellor.
Yes sir, nǹkan tó tó ìgbà náà.
Ah, ṣọ́ bá mi di ẹni. Jáde kúrò mi fún mi.
Ẹ ó mo fẹ́.
Are you mad? Are you? So ti ṣe tán bí ni?
Ẹ ọ̀gá.
Go get out of my office.
Lọ́ládé.
Stupid boy, orí ẹ̀ ti dàrú. Ó gbẹnu sọ̀hún.
Wọ́n bí wọ́n sọ, ah,
Ẹ yẹn burú sà.
Sórí ẹ dàrú. Lọ́ládé pákéjì.